Tẹ máa máa ṣẹ́ dọ́là lójú agbo láti ná ní party. Ẹ lọ wa owó ẹ̀ kò ṣe nǹkan tó dáa. Ẹlòmíì inú yín ò mú ju 5,000 wálé lọ o, bóyá $5,000 ló mú wá o. Tẹlòmíì lè má tó bẹ́ẹ̀ o. Ó wá ṣe 100, $200, ó lọ sí party ní Nàìjíríà, ó wá ń bówó $1. Àwọn boys tó fẹ́ ṣiṣẹ́ gan, wọ́n máa múra, máa wọ kuban lóríṣiríṣi, wọ́n á wọ agbádá, àwọn náà wọlé wá wá party, wọ́n á wá ṣó ẹ délé, wọ́n wá rí pé ò ní ju 3,000 lọ, wọ́n á nu ayé ẹ̀ bàjẹ́ tí wọ́n bá pa ẹ́. Ara nǹkan tí Wàsíù ń sọ nìyẹn. Kí wọ́n ní pé ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀yin máa wálé wá máa bùgà. Ó ní táwọn ọmọ òun bá dé, tọ́jú pálí, tọ́jú block, tọ́jú block báyìí. Ó tiẹ̀ dárúkọ ọmọbìnrin kan, tọ́jú block báyìí, gbogbo yín máa lẹ̀ ni, kò sí rọ́ńbẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wàá lu òyìnbó, tẹ́ máa lọ ságbo Wàsíù ní Nàìjíríà, tẹ́ máa lọ máa ná dọ́là. Tẹ́yìn bá fẹ́ kí Wàsíù kí n pẹ́ ná dọ́là, ẹ̀yin ẹ ṣe ní hundred hundred odidi yẹn, ọ̀kẹ́ ṣe ní $1 yẹn kó wá pé 100 lódidi, ọ̀kẹ́ gé sí méjì kó jẹ́ 50 50 dollar. Kẹ́ máa wá jù sí K1, kẹ́ wò bóyá kò ní kí yín ní ọ̀nà ọ̀tọ̀. Ẹ wá máa lọ bó $1 $1. Ṣe rántí pé $1 yẹn tí málàbá máa ṣe fún yín bá ṣe wà yìí, 500 ni. Nígbà tí wọ́n náwó $1, tèmi náwó 1,000, ẹjọ́ ṣé mi ju oníwọ́ $1 yẹn lọ? Ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ láàrin wa, ẹ̀yin fans mi. Ṣẹ́rí pọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹ̀fẹ́ sìn. Mo ti sọ̀rọ̀ tó lé kínní. Ìwọ ná $1, èmi ná 1,000. Mọ́nàkáì mo sínú ẹ because $1 tó ń ná yóò tó 1,000 tèmi ná. Torí $1 yẹn tẹ́ bá kó lọ sọ́dọ̀ mọ́là, 500 náà wọ́n fi fún ẹ. Wọn ò ní fún ẹ ní 700 tó fi ń ṣẹ́wó. Láàárọ̀ yìí dọ́là ti di 850. Ìgbà tí kí wọn wá ń sọ̀rọ̀, àwọn èèyàn wá ń bú Wàsíù. Wọ́n sọ pé ah, bọ̀bọ̀ yìí ìgbà kan níbi tí mo jókòó sí ni o. Mò ń wò wọ́n báyìí, mo ní òótọ́ ni. Mo ní kí ló dé? Àkànní ẹ ṣùgbọ́n padà bọ̀ wá bọ̀ lamẹ́ríkà. Mo ní ṣé tẹ́ ẹ bá dá Amẹ́ríkà, tí K1 bá dé sójú agbo lamẹ́ríkà, ṣé náírà ló máa wá ná? Abu ẹ. Bàbá wa Wàsíù Àyìndé ò tún wá búyàn kankan, ó sọ̀rọ̀ ni. Bàbá ní special announcement fún ẹ̀yin aráàlú òyìnbó. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ pé kò sówó Nàìjíríà. Confam ni ọ̀rọ̀ ẹnu kọ́ àpáàtì wèrè, wọ́n máa dust yín pẹ̀lú gbogbo dọ́là tẹ kó dání. Àwọn ọmọ mi á dust yín. Nígbà tí Wàsíù tó ń ka orúkọ àwọn èèyàn, gbogbo wọn lẹ̀ tó ń pe sátì, tó ń pọ̀ lọ́wọ́ ọdán, tó ń pọ̀ ọmọ pẹ́là. Ẹjọ́ kí lẹ rí ṣe lóòótọ́? Tẹ́mi bá kó $200 dání, tó bá bá mi ṣẹ́ $200 ní rate gbà yẹn is only 150,000. Nígbà yẹn 75 ní $100. Mo wá ṣe 200, mo wá ná 150 ní. Táwọn Shina Peller bá débẹ̀ àbí sátì, wá kàn mú bíìlì 100,000 ẹyọ kan báyìí lásán, wọ́n máa jù. Ó di méjì, ó di mẹ́ta, ó di mẹ́rin. Ẹjọ́ ṣẹ́ ẹ̀ nílẹ̀, ẹ jẹ́ ká lọ kọ́gbọ́n. Gbogbo nǹkan tí K1 ṣe yẹn right. Bí ṣe wà yìí, bàbá mo náwó, mo ìnáwó tí bàbá rí mo máa ń fún mi respect mi, torí bàbá mọ̀ pé mo respect àwọn gan, ó máa kì mí. Bàbá Ọ̀yọ́, tẹ́ bá ti ń gbọ́ ẹni orin K1, tẹ́ bá ti gbọ́ bàbá Ọ̀yọ́ kọ́mọ ọkọ ọmọ wọnú wẹ́ẹ̀tì èmi ni. Bó tiẹ̀ jẹ́ pé bàbá mi ò ń fi ààrẹ àlùmárùfù yẹn pè mí káwọn èèyàn lè mọ̀ pé mo wà lágbo. Bàbá Ọ̀yọ́ ló máa ń pè mí, mi ì dẹ̀ lè dispute ẹ̀. Mo débẹ̀, bàbá fún mi respect mi. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ ṣọ́ra, ẹ yé máa wá, ẹ yé máa ṣẹ́ dọ́là lọ Nàìjíríà lọ máa ná. Bàbá yẹn ìkìlọ̀ tó ń kì fún yín, èmi ti gbégbá dimension míì. Ipe iṣẹ́ lérò pa àlówó, bàbá sọ títí ẹ ní o Máyégún. Ibi tẹ́mi gbégbá ni pé owó tẹ́ tó wá ń ṣẹ́ yẹn, ẹ fi polówó ara yín pẹ̀lú òyìnbó lẹ ti wá. Àǹkárá ni gbogbo àjọ wọ̀ lọ́jọ́ náà, àǹkárá ni gbogbo àjọ wọ̀, kò sẹ́ni tó mọ olówó, kò sẹ́ni tó mọ tálíkà. But by you bringing dollar out, ó ti show pé you are from United States. Àwọn ọmọ mi á wá tẹ̀lé ẹ.
Wàá wá tó fi tiẹ̀ kó bá àwọn tẹ́ bá jọ wà nulẹ̀, wọ́n á nà yín pa. Tọ́wọ́n bá pa ẹ́ díẹ̀ ló kù, wọ́n á wá trace ẹ délé. Ìwọ tó o lè bó dọ́là, gbé yòókù jáde, kó má wàá rí ju 500 àbí $1,000 jáde. Ṣé wọ́n ní rò pé wọ́n ló ń pa? Ẹ jẹ́ ká ṣọ́ra. Wọ́n ní láàárín yẹn. Bàbá mi K1 The Ultimate, ìbá ẹ o. Mo like nǹkan tẹ́ ẹ sọ́njọ́ yẹn. Ó kó ara London, America, England, Holland, gbogbo olùkìlú tá a bá wà, most especially àwa America, London àti Canada, àwa mẹ́tẹ̀ẹ̀ta ẹni kíní yẹn bá wí, torí tẹ́ ẹ bá ti délé, dọ́là lẹ́ máa lọ ṣẹ́. Sára London lè wá Nàìjíríà kó ṣẹ́ £5 pòun fẹ́ ná lágbo tí ó bá ń ṣe ọmọdán. Ẹ jẹ́ ká ṣọ́ra. Bàbá yẹn fi kíní yẹn wọ́ọ̀nù wa ni o, kò fi kíní yẹn tàbùkù ẹnì kankan, torí gbàdá sọ lórí ìjókòó mú yẹn. Ẹ wo, ẹ sinmi kéwà, nǹkan tó sọ confirm ni. Ẹ wàá lu bàbá yín, ẹ̀ ń ṣẹ́ dọ́là. Ṣé tí Wàsíù bá wá sí bíbá, àbí Òṣùpá bá wá bí, àbí Pàṣọ, àbí Mọ̀lá, àbáta wẹ́wẹ́, àbí Táyé Kọ́rẹ́ǹsì, ṣé tó bá wá bí, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń ná wọn nìyẹn? Kì í ṣe dọ́là la máa ná wọn. Ẹ wá dèlù bàbá yín náà, ẹ wá tó kó dọ́là dání. Ẹjọ́ tó lọ lọ́hùn, ó ń pè èṣù. Tó bá rí bákan náà, ẹ tún follow mi o. Ẹ̀yin brother mi, mo kí yín gan. God bless everybody. Orlando Baptist àbí, God bless you. Adetunji Prince, God bless you.